Ní Ọmọ́túndé Àpínkẹ́ Ògúndìmú, ọmọ ìlú Abẹ́òkúta ni mí. Iṣẹ́ eré orí ìtàgé ni mò ń ṣe. Mo dẹ̀ tún máa ń ṣe business náà díẹ̀díẹ̀.
Ẹ̀yin èèyàn wa, ẹ gbọ́ story arábìnrin yìí, ẹ gbọ́ story arábìnrin yìí. Èèyàn mélòó nínú yín ló sì rántí arábìnrin yìí? Ó ń ṣe fíìmù Yorùbá ni. Story rẹ̀ wà touching. Tẹ́ bá notice, ẹ rí i pé ẹ ò kì í rí inú fíìmù Yorùbá mọ́. Ẹ̀yin tèmi, nǹkan ò rọgbọ fún arábìnrin yìí. Àìsàn àìlera ló tún ṣe é. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká gbọ́ látẹnu arábìnrin yìí o.
Kó tó di pé sickness wọlé tí gbogbo ẹ̀ tó dojú bolẹ̀. Ọlọ́mọ mẹ́ta ni mí, opó ni mí. Láti 2012 ni mo ti di opó, tí mo dẹ̀ ti ń ṣe àdágbé àdáfà, tí mò ń ṣoríṣiríṣi pé káwọn ọmọ mi lè ga. 2014, mo ní ìpèníjà fibroid nígbà yẹn, tó jẹ́ pé kò sówó tí mo fẹ́ fi ṣe surgery nígbà yẹn.
Ọkọ yín ṣẹ̀ṣẹ̀ kú, kò tí pẹ́ ńgbà
Kò tí pẹ́ nígbà yẹn, but àwọn èèyàn dìde sí mi nígbà yẹn tí mo rówó tí mo fi ṣe fibroid Surgery yẹn nígbà yẹn, tó dẹ̀ wà successful, tọ́lọ́run ṣèyanu.
surgery.
During that period, wọ́n sọ fún mi pé wọ́n máa gbélé ọmọ kúrò so that kò ní tún mú àwọn nǹkan míì wá. Wọ́n dẹ̀ ṣe é fún mi nígbà yẹn, but a few years later ni mo rí pé mo tún ń rí ẹ̀jẹ̀ again. Ah, kí ló tún fa ẹ̀jẹ̀?
Bí how many years lẹ́yìn, ṣé hysterectomy àbí kí ló máa ń pè é?
Hysterectomy.
Ẹ wò mí lè jẹ́ kéyìn mi kà ó.
Èmi gan.
Okay, so.
So lẹ́yìn yẹn, bí after 8 years ni mo ṣe tún bẹ̀rẹ̀ sí ní rí ẹ̀jẹ̀ again.
At that time, wọ́n dẹ̀ ti yọ womb already.
Mo ti yọ womb, mo ti wà ní menopause, kò sí nǹkan kan mọ́. So mo wá lọ ṣe àwọn test kan. Ìgbà tí mo kọ́kọ́ ṣe test nígbà yẹn, wọ́n ní wọn ò rí cancer nígbà yẹn. But tí n bá, èmi máa ń like láti ṣe research pé okay, nǹkan tó ń ṣẹlẹ̀, kí ló fà á? Wọ́n á ní cervical cancer ni, kí ni pelvic inflammation, kíní kan kíní kan. Mo ṣáà ń bá lọ, mo ń bá lọ. Mo get in touch pẹ̀lú àwọn kan tó ń recommend the herbs fún mi, excuse me, pé kí n máa lò. Mo ń lo àwọn herbs ẹ̀, but ìgbà tó máa fi di bíi 2024, herbs yẹn ò ṣiṣẹ́ mọ́ because ẹ̀jẹ̀ yẹn ṣì ń wá.
Ṣé ìgbà tí ó ń ṣiṣẹ́ yẹn, ẹ kì í rẹ́jẹ̀ mọ́?
Ó kàn máa lọ, ó máa wá, ó máa lọ, ó tún máa wá. Mo ṣáà wá lọ bá gynecologist mi. Mo wá lọ complain pé nǹkan bá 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 ń ṣẹlẹ̀, kí ló fà á? Wọ́n wá ṣàlàyé fún mi pé possibility wà kí n ní cancer. Mo wò pé èwo tún ní cancer, kí mo fẹ́ fi cancer ṣe láyé mi? I just want to live my life. Mi ń dààmú, mi ń dààmú èèyàn, kí n máa lọ jẹ́jẹ́ jẹ́jẹ́ mi ni. Mo ṣáà wá ṣe, wọ́n ṣe test yẹn, wọ́n ní kí n lọ ṣe àwọn series of tests. Àwọn test yẹn ni mo ṣe tán fi detect ẹ̀, wọ́n fi detect ẹ̀. Wọ́n wá refer mi sí Medserve Cancer Center ní LUTH pé kí n lọ bẹ̀rẹ̀ treatment immediately. Mo wò pé ǹgbà bá ń gbé kìnìyàn, ìgbà tó ń fún mi ní, tí mo dé Medserve, oncologist tí mo rí, wọ́n fún mi ní breakdown àwọn nǹkan tí máa need Owó tá a máa ná gbogbo ẹ̀, wọ́n fún mi ní 4.5 million gbà yẹn. But as time goes on, tèmi tó wá wá kíní quotation yẹn, first quotation tá gbà yẹn, a ṣáà bẹ̀rẹ̀. Mo kọ́kọ́ ṣe two cycle of chemo. Lẹ́yìn two cycle of chemo.
Nígbà wo ni?
That was January, March ni mo ṣe. Ó tẹ̀léra wọn bẹ́ẹ̀ yẹn. Lẹ́yìn yẹn, a máa ṣe MRI, a máa ṣe CT scan. Ìyẹn náà máa fi determine ibi tí kinní yẹn wà ká tó move sí the next treatment. So lẹ́yìn ìgbà tí mo ṣe ìyẹn tán, ta ṣe MRI, ta ṣe gbogbo ẹ̀ tán, mo ṣẹ̀ wá bẹ̀rẹ̀ radiotherapy. Ìyẹn 25 days ni. Every day ni mo fi ń lọ sí hospital, every day, Monday to Friday. Saturday àti Sunday nìkan ni màá fi ń sinmi. To God be the glory, àná ni mo parí radiotherapy, 25 days. So lẹ́yìn yẹn ń sìn, màá tún ṣe MRI test, màá ṣe CT scan. Ìyẹn náà tún máa fi determine ìgbésẹ̀ next treatment, which is the brachytherapy. Ìyẹn wọ́n ń pè ní brachytherapy. But Bíọ́lá, ipá ti pín, ipá ti pín. Mo ti pé àwọn èèyàn tí wọ́n ti dìde, àwọn èèyàn ti dìde gan, wọ́n ti ràn mí lọ́wọ́, àwọn ọmọ mi náà.